Gbajúmọ̀ òṣèrékùnrin ilé wa ni tó tún jẹ́ aláwàdà, ìyún Ọláníyì Àfọ̀njá, ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Sanyẹ̀rì, ó mà ti sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́ lórí ikú gbajúgbajà ọ̀dọ́mọkùnrin ni, ìyún Ọlábóyè Bámijí Tọ́lání Quadri, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Sisi Quadri, tó jáde láyé lọ́jọ́ àkọ́kọ́ nínú oṣù kẹta ọdún 2024 tá a wà yìí. Bẹ́ẹ̀ ni Sanyẹ̀rì ó sọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin òun àti Sisi Quadri ló kù ọ̀sẹ̀ 2 péré tí ọkùnrin náà tí yóò jáde ilé ayé. Ṣé kìí ṣe ìròyìn mọ́ pé ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kẹta tá a wà yìí, ìyún ọjọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tó kọjá, ẹni Sisi Quadri jáde láyé ní ẹni ọdún 44, 44 years of age, ní ilé ìwòsàn Ládòkè Akíntọ́lá tó wà ní ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí gbogbo èèyàn tí wọ́n sì ń ṣèdárò ẹ̀ dásìkò yìí. Ṣùgbọ́n ṣá o, Sanyẹ̀rì tó jẹ́ aláwàdà, òṣèré aláwàdà bíi ti Sisi Quadri tó súnmọ́ra wọn, ó mà sọ̀rọ̀ lórí Sisi Quadri fún ìgbà àkọ́kọ́ àti ohun tó ṣẹlẹ̀ láàrin wọn ló kù ọ̀sẹ̀ 2 tí yóò kú. Lọ́jọ́ àìkú, ìyẹn ọjọ́ Sunday tí í ṣe ọjọ́ kẹta oṣù kẹta tí a wà yìí, ìní Sanyẹ̀rì má sọ̀rọ̀ lórí ètò gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ ni Mọ́gàjí Kọ́lá Olóòtú, ìyún ètò alẹ́ ẹrẹ̀bẹ̀ tó ṣe lálẹ́ ọjọ́ àìkú ọjọ́ náà. Nígbà tí Kọ́lá Olóòtú ń bi Sanyẹ̀rì léèrè nípa tó fẹ́ sọ nípa Sisi Quadri, Sanyẹ̀rì má sọ̀rọ̀, omijé fẹ́ jábọ́. Ó ló kù ọ̀sẹ̀ 2 tí Sisi Quadri yóò kú ló ń pè lórí fóònù. Ó ní ṣùgbọ́n jẹ́ kàyéfì pé kò gbé kọ́ọ̀lù òun. Ó ní ọ̀tọ̀ lẹni tó gbé ìpè náà. Ó lẹ́ni tó gbé ìpè náà sọ fóun pé ara Sisi Quadri kò yá rárá o, kò sì lè bá òun sọ̀rọ̀ lórí fóònù. Sanyẹ̀rì ní tóun pe Sisi Quadri fún ni pé òun ní ètò kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun tóun ti bá a gbà tí yóò yọ owó ńlá láti ṣe àtọ́kùn ètò yan MC. Sanyẹ̀rì ní nígbà tóun pè tóun ò rí Sisi Quadri bá sọ̀rọ̀ lòun ṣàní ká bóun kí o ìpè òun yóò tún padà pé. Sanyẹ̀rì ní lọ́jọ́ kejì ìní Sisi Quadri pé òun fún rẹ̀ ìpè lóòótọ́ ló rẹ̀ òun, ṣùgbọ́n òun ti gbádùn báyìí o, òun sì lè ṣiṣẹ́ náà. Sanyẹ̀rì lóun tiẹ̀ sọ fún pé à ọjọ́ kejì ọjọ́ tó ń pè òun mà ní ayẹyẹ náà, pé ṣé yóò lè ṣe é. Ó ní Sisi Quadri ní òun yóò lè ṣe é. Sanyẹ̀rì ní ọ̀rọ̀ tóun àti Sisi Quadri sọ gbẹ̀yìn rí àti iṣẹ́ tóun bá gbà rí kó tó di pé òun gbọ́ àjálù kú ẹ̀, tó sì ní ó bá òun lọ́kàn jẹ́ kọjá sísọ, ó sì fẹ́ pa tó pa òun lẹ́kún gidigidi nítorí pé ìràwọ̀ tó ṣẹ̀ṣẹ̀ ń dìde tí ògo ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń tàn ni ló já lójijì wálẹ̀ náà.